Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọgbọ́n ti Ọlọ́run tàbí ọgbọ́n ti ayé. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 19. Nítorí ọgbọ́n ayé yìí wèrè ni lọ́dọ̀ Ọlọ́run. Nítorí a ti kọ ọ́ pé ẹni tí ó mú àwọn ọlọ́gbọ́n nínú àrékérekè wọn. Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 29. Nítorí pé wèrè Ọlọ́run gbọ́n ju ènìyàn lọ, àti àìlera Ọlọ́run ní agbára ju ti ènìyàn lọ. Ẹ ṣáà wo ìpè yín, ará, bí ó ṣe ṣe pé kì í ṣe ọ̀pọ̀ àwọn ọlọ́gbọ́n ènìyàn nípa ti ara, kì í ṣe ọ̀pọ̀ àwọn alágbára, kì í sì ṣe ọ̀pọ̀ àwọn ọlọ́lá ni a pè. Ṣùgbọ́n Ọlọ́run ti yan àwọn ohun wèrè ayé láti fi dààmú àwọn ọlọ́gbọ́n. Ọlọ́run sì ti yan àwọn ohun àìlera ayé yìí láti fi dààmú àwọn ohun tí ó lé agbára. Àti àwọn ohun ayé tí kò níyì àti àwọn ohun tí à ń kẹ́gàn ni Ọlọ́run sì ti yàn, àní àwọn ohun tí kò sí láti sọ àwọn ohun tí ó wà di asán. Ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí ó má ṣe sí ẹlẹ́ran ara tí yóò ṣògo níwájú rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 19 wípé ọgbọ́n mú ọlọ́gbọ́n lára le ju ènìyàn alágbára 10 lọ tí ó wà ní ìlú. Ẹsẹ̀ Bíbélì yìí sọ fún wa wípé ọlọ́gbọ́n lè lágbára ju ènìyàn alágbára 10 papọ̀. Nítorí náà a lè wí pé níní ọgbọ́n jẹ́ ohun tí ó dára. Bákan náà, ìwé Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 20 wípé ọlọ́gbọ́n náà ha dà, akọ̀wé náà ha dà, òjìyàn ayé yìí náà ha dà, Ọlọ́run kò ha ti sọ ọgbọ́n ayé yìí di wèrè bí? Láti inú ẹsẹ̀ Bíbélì yìí, a mọ̀ pé ohun kan wà tí à ń pè ní ọgbọ́n ayé yìí àti wípé Ọlọ́run lè yí ọgbọ́n ayé yìí sí wèrè. Ṣùgbọ́n ìbéèrè náà ni, kí ni ọgbọ́n ayé yìí? Ọgbọ́n ayé yìí jẹ́ irú ọgbọ́n kankan tí kìí ṣe ti Ọlọ́run. Ní ọ̀nà mìíràn, irú ọgbọ́n tí kò bá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọgbọ́n ayé yìí. Ó lè jọ wípé ó dára kí ó sì ní èrè, ṣùgbọ́n kì í ṣe ti Ọlọ́run, yóò padà di wèrè ni. Nínú ẹsẹ̀ Bíbélì òkè yìí kan náà, Bíbélì wípé nígbà tí a sọ ọgbọ́n ayé yìí di wèrè, a kò rí àwọn ọlọ́gbọ́n ayé mọ́, wọn kò lè sọ ọ̀rọ̀ lórí ọgbọ́n mọ́. Àwọn ènìyàn kan ń fọ́nnu nísinsìnyí, wọ́n ń jiyàn wípé irú ọgbọ́n tí wọ́n ní jẹ́ èyí tó dára jùlọ nítorí ó ń mú èrè wá fún wọn. Yálà láti ní owó ni tàbí láti dé ipò agbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí ọgbọ́n wọn kò dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, àsìkò kan ń bọ̀ nígbà tí wọ́n á fi ọwọ́ bo ojú wọn nítorí ọgbọ́n náà ti di wèrè. Olùfẹ́, má ṣe jẹ́ kí ọ̀nà àti ìgbaniníyànjú àwọn ènìyàn mú ọ kúrò ní ọ̀nà Kristi bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n mú ọgbọ́n wá.
Tí ìgbaniníyànjú kò bá dúró lórí ohun tí Ọlọ́run sọ, wèrè ni wọ́n, o kò sì gbọdọ̀ kópa nínú rẹ̀. Olúwa ní ọgbọ́n tó ga jù fún ọ, ó sì wí pé o kàn nílò láti béèrè fún un ni, bí a ti rí i kà nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5. Nígbà tí o bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í lo ọgbọ́n Ọlọ́run, o lè kọ́kọ́ jọ wèrè níwájú àwọn tí ó ń lo ọgbọ́n ayé yìí. Ṣùgbọ́n mo wí fún ọ, mo sì fi dá ọ lójú láti inú ìrírí tí mo rí, láìpẹ́ láì jìnnà wàá rí èrò tí ó yege. Àmọ́ síbẹ̀, èrè rẹ yóò wà títí, ìwọ yóò sì máa yege lẹ́yìn ìgbà tí a ti gbàgbé èrè àwọn ènìyàn tí ó gbẹ́kẹ̀lé ọgbọ́n ayé yìí. Kókó inú ẹ̀kọ́ yìí: ọgbọ́n ti Ọlọ́run ó sàn ju ọgbọ́n ti ayé yìí lọ. Tẹ̀lé ọgbọ́n ti Ọlọ́run, tẹ̀lé ìlànà tí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, má ṣe tẹ̀lé ìmọ̀ràn ti ayé yìí. Gbàdúrà báyìí: Bàbá, jọ̀wọ́ fún mi ní ọgbọ́n kí n lè gbé ìgbé ayé ìmúṣẹ, kí n lè mú àyànmọ́ mi ṣẹ ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Fílípì orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ ògbólógbòó. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.